Ẹ jẹ́ àjọ lọ yẹ Alukur'ani wò. Ṣé lóòótọ́ ni pé ẹni bá kọ́kọ́ ṣe Ìsìláàmù yóò kọ́kọ́ wọná? Pé kò sẹ́ni náà, wọ́n ní kò sẹ́ni náà, yálà ò bá jẹ́ gbákan, ó kọ́kọ́ lọ wọná rárá o.
Olúwa ti ṣàdéhùn wípé gbogbo apáta, kò sẹ́ni tí náà ní fọwọ́ bà, àti ọmọ àlìjẹ́nà àti ọmọ aná, kò sẹ́ni tí náà ní fọwọ́ bà. Olúwa ní wa in minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Kò sí ẹnìkan nínú yín o, àfi kó jẹ́ pé yóò wọ náà jahannam. Olúwa dákun là wá, Olúwa dákun ṣàánú wa. Kò sí ẹnìkan nínú yín, wa in minkum, kò sẹ́nìkan nínú yín, kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ kèfèrí, illa wariduha, àyàfi kó jẹ́ pé yóò wọ iná o. Kana ala rabbika hatman maqdiya. Dandan lélẹ́yìí jẹ́ tolú ẹlẹ́dàá rẹ̀ tó ṣe ní dandan lórí ara rẹ̀, tó sì ní yó ṣẹlẹ̀, kò ní ṣàìṣẹ.
Ìbéèrè wa ni pé ṣé n tí dókítà sọ yìí ṣó rí bẹ́ẹ̀, àti ń tọ́pọ̀ àwọn àfáà ń sọ yìí, ṣé bẹ́ẹ̀ lórí, ṣó wà bẹ́ẹ̀ ní Al-Qur'an? Wallahi summa billahi alladhi la ilaha ghayru, mo fọ́ bá mi búra tí ò sẹ́lòmíì tí wọ́n ń pè ní Ọlọ́run kárí gbogbo ayé kọjú Ọlọ́run ẹyọ ọ̀kan yẹn náà. Òun náà ń pè ní Allahu lọ́dọ̀ àwọn Lárúbáwá, òun ni wọ́n ń pè ní gọ́ọ̀dù lọ́dọ̀ àwọn òyìnbó, òun náà ni wọ́n ń pè ní Ọlọ́run lọ́dọ̀ Yorùbá. Ò bá pè lélódùmarè tó bá jẹ́ pọ́lọ́run ló gbà lérò, ò bá pè ní orí ọbẹ̀ ẹyọ ọ̀kan yẹn náà lájọ́ ń sọ. Ọbẹ̀ ẹyọ ọ̀kan yẹn tó mú ẹ̀mí wa wáyé pẹ̀lú agbára, tí ó dá padà pẹ̀lú agbára, mo fi búra, gbogbo tí wọ́n ń sọ yìí kò síbẹ̀ ní Al-Qur'an. Ẹ̀ sì jọ ọmọ lónìí pé ọ̀pọ̀ àwọn àfa wa, ayé ni wọ́n lé, wọ́n kàn lé pé a fẹ́ gbóye ní, wọ́n mọ̀ nípa Al-Qur'an. Jẹ́ àjọ lọ sínú Al-Qur'an. Kò sí ọmọ àlìjẹ́nnà kan tí ó kọ́kọ́ tọ́ iná wò kó tó ṣẹ̀ṣẹ̀ wá lọ wọ àlìjẹ́nnà, torí pé tó bá yẹ pé ọmọ àlìjẹ́nnà kan kọ́kọ́ tọ́ iná wò ni, ṣé gbogbo àwọn sàhábà al-kirami yẹn náà ni ó lọ? Wọ́n wàá tún lo làákàyè wa, wọ́n ní àwọn kan bẹ wọn ní tọ́ná wò. Ẹ̀kí wá láǹfààní pọ́lọ́n tó kó wa yín mìǹkún tẹ́ ẹ gbójúlé yẹn gangan. Kò sí ọmọ àlìjẹ́nnà kan tí ó kọ́kọ́ tọ́ iná wò kó tó wọ àlìjẹ́nnà. Ìyẹn ni pé ahlul jannati ila janna wa ahlun nari ila nar. Ọmọ náà ó lọ náà ni, ọmọ àlìjánà ó lọ àlìjánà ni. Kò sí ní tọ́mọ àlìjánà kọ́kọ́ fẹ́ lọ wọ náà fún. Tó bá wọ náà yẹn, torí pé àdéhùn Ọlọ́run ni pé ẹni bá ti wọ náà ò tún ní jáde ńbẹ̀ mọ́. In tó bá fi lè mú ẹ tó o ti gbẹ́sẹ̀ wọnú náà báyìí, o ò tún ní jáde ńbẹ̀ mọ́. Ọlọ́run fúnra ẹ clear, ó ní wa ammal ladhina shaqaw, tí o bá rà àwọn tí wọ́n bá fọ́ọ̀lù sí gun olórí ibú, fàfi náà inú náà ni wọ́n wọ̀, wọ́n sì máa bẹ́ ń bẹ̀ gbére madamati samawati wal ard, lódì wọn tí sánmà bá ń bẹ tílẹ̀ ń bẹ, ẹnìkan ò ní wọ náà kó tún jáde síta. Gẹ́ lọ́wọ́ Alukurani látòkè délẹ̀, tó o bá ti wọná ò ní jáde mọ́. Ká máa pẹ́ àwọn kọ̀kọ́ wọn kọ̀kọ́ lọ wọná, ẹ̀ wọ́n jẹ́jẹ́ wá wá lọ rádaràda lè yé mu. Jájọ lọ sínú Alukurani áyà tí mo fẹ́ mú wáyé. Tá a bá lọ sínú Súratu Zumar, Quran 39 áyà 73, wá jájọ gbọ́n tọ́lọ́wọ́n bá sọ mẹ́. A'udhu billahi minash shaitanir rajim. Ó ní wasiqa alladhina taqaw rabbahum ila al-jannati zumaran. Wọ́n máa kó àwọn ọmọ àlìjẹ́nnà, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba wọn nígbà tí wọ́n wà láyé, zumaran, wọ́n máa lọ níjọ ila aljanna, sínú ọgbà àlìjẹ́nnà ni. Àyà tí mo fẹ́ kà yìí, ó rí pé tó bá wo àyà tí ń bẹ lókè rẹ̀ léyìí tí ń jẹ́ àyà 72, Ọlọ́run sọ ń bẹ̀, ó ní wasiqa alladhina kafaru ila jahannama zumara. Wọ́n máa kó àwọn tí wọ́n kọ́tọ̀ lọ́hùn ila jahannama, lọ́nù náà jahannama, zumaran, wọ́n máa lọ níjọ, wọ́n máa kó wọn lọ group by group, níjọ níjọ ni wọ́n máa kó wọn lọ. Aya tó tẹ̀lé, ó ní wasiqa alladhina taqaw rabbahum ila aljannati zumara. Wọ́n máa kó àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba wọn gbà tí wọ́n wà láyé, wọ́n máa kó wọn lọ lọ àlìjẹ́nà zumara, níjọ níjọ. Ó ṣe wá jọra wọn. Ọmọ náà máa lọ nù ná, ọmọ àlìjẹ́nà ó máa lọ àlìjẹ́nà. Àwọn bàbá àgbàlagbà tá a bá láyé, tá a bá láàyè, tó bá ṣe wà sí tí wọ́n wá dá wákà, wọ́n á ní bọ́mọ náà wọná lọ kò ní láìfín, bọ́nà náà ń wọná lọ kò ní láìfín, àwa èrò lálìjànà káwa máa wọ̀nà o, káwa máa wọ̀nà, àwa èrò lálìjànà káwa máa wọ̀nà. Iná yẹn lẹ́yìn wá láwọ̀ yìí, ẹ̀yin lẹ́wọ̀ o, tọ́rọ́ lọ́hùn ò ní jẹ́ kí n bá yín wọ̀, gbogbo bá ń jẹ́ tọ́lọ́hùn. Á dẹ̀ máa rí àwọn ọ̀rọ̀ kan tọ́lọ́hùn máa sọ fún táwọn ìbọn pé òrímẹ̀tì náà wọ́n ti ṣe iná léèwọ̀, ala man fa'ala kadha, fẹ́ni bá ṣe báyìí, wa ala man qala kadha, fẹ́ni tó bá ṣe báyìí. So Ọlọ́run kó ṣàánú. Áyà àkọ́kọ́ yẹn sọ bẹ́ẹ̀ pé wọ́n máa kó ọmọ àlìjánà lọ́nà àlìjánà ni, wọ́n sì máa kó àwọn ọmọ náà lọ nú iná. Kí wá lọ́mọ àlìjánà fẹ́ lọ ṣe níbi iná? Kò tiẹ̀ ní débẹ̀ rárá. Kùránì ló kọ́kọ́ sọ yẹn o, ṣe pé mi kọ́. Súrátù Zumar, Quran 39 aya 72, 73. 72 yẹn sọ pé wasiqa alladhina kafaru ila jahannama zumara, wọ́n máa kó àwọn ọmọ náà lọ nú iná níjọ níjọ. Wasiqa alladhina taqaw rabbahum ila aljannati zumara, Àmọ́ àwọn tí wọ́n jọ máa àlìjánà yẹn náà, wọ́n máa kó wọn lọ nú àlìjánà níjọ níjọ. Ìrìn wọn ṣe wá papọ̀, ìrìn wọn papọ̀.